Ọ̀gbẹ̀rì sígbà wo sígbà wo sígbà wo ooo. Ọ̀gbẹ̀rì sígbà wo òkùnkùn lápá ní máyọ̀dá.
Tàtàtà sígbà wo tẹ́tẹ́tẹ́ sígbà ayé ọ̀gbẹ̀rì sígbà ayé wẹ̀kúlé ọ̀run o ṣèbà fún wa. Pani máyọ̀ máyọ̀ dà o, yèyé mi apani máyọ̀ dà. Ìbà fún ọ wá kìlú kò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà kú àṣálẹ́ nínú ilé yìí. Mo tún kí wa pé ẹ kú àjálẹ́ o. Ẹ kú ijọ́ méjì, ijọ́ mẹ́ta, ọ̀dẹ̀ ọ̀dà bí. Ọmọdé ilé yìí mo kí yín, màjèṣín ilé yìí mo kí yín. Mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀dí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà nídìí àrò, tẹ́ mú àrò lọ́wọ́, tẹ́ ìjọ́bì ọ̀dànù, mo kí yín. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń lọ òkè òkun, tẹ́ ń lọ ìsàlẹ̀ ọ̀sà látàrí kí ìkòkò ọbẹ̀ kó má joro, àní ṣẹrú ẹgbẹ́ wa o. Kí ni mo fẹ́ bá wa sọ? Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ohun gbogbo lọ́wọ́ orí, àyànmọ́ ni kádàrá, ohun gbogbo lọ́wọ́ orí o. Gbogbo nǹkan láyé ìgbà ni, ìgbà ni, ìgbà yìí lọ́pọ̀lọpọ̀ ọmọ ni wàhálà fi pọ̀ o. Wòlíì ti wò ó fún ọ, pólógo ni ọ́. Àáfàá ti gbàdúrà fún ọ, wọn lólógo ni ọ́. Adáhunṣe ti wò ó fún ọ, wọn lólógo ọmọ ni ọ́. Ọwá ń sọ pé ìwọ ti jáwéjáwé, ewé sú ọ. Ìwọ ti wagbòwagbò, egbò sú ọ. Kódà ò ti gbàdúrà gbàdúrà, àdúrà gbígbà gan sú ọ. Òkú aláìmọ̀kan. Àní ohun gbogbo láyé ìgbà ni. Wàá gbọ́. Bá a bá dénú ilé àkàrà alẹ́ ni. Bá a bá sì dé ìrònà àkàrà èrò ọ̀nà ni. Talẹ́ni tó wà nínú ibú odò tí ń danú omi rú, èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ rí ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ti ṣẹ̀ ẹ́ sí mẹ́ta. Ṣé wàá rí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn lòmí ò ní rí mbẹ́? Nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta yẹn lòmí ò ní rí mú mbẹ́. Gbogbo èèyàn kan ní ọ̀wọ̀ ẹsẹ̀ kó tó rí ṣe. Ẹni tó gbógo wáyé tí èso ògo àgbélẹ̀rọ òun ló pọ̀ jù. Tọ́ ọ bá ti dá ara rẹ mọ̀, tọ́ mọ ìrìn àjò rẹ pé ẹ̀bùn àmútọ̀run wá tọ́lọ́ ọ̀dà jẹ́ ń parọ́ kékeré kan fún ọ. Ṣe rí àwọn èèbó ní kinní kan, ṣùgbọ́n àwa aláwọ̀ dúdú èyí táwọn ò fi kíyèsí títí wa, a máa dìtẹ̀ ara wa ni tàbí ká máa fa ọwọ́ aago ara wa sẹ́yìn. Téyìnbó bá rí i pé ọmọ yìí bọ́ọ̀lù lọ́mọ ọgbà ìdí bọ́ọ̀lù ni wọ́n fi sí. Tí wọ́n bá mọ̀ yìí pé ọmọ yìí ẹjọ́ lọ́mọ ọ̀rọ̀ wọn bá fi síbi iṣẹ́ iléeṣẹ́ ìwé ìròyìn, wọ́n sì wá fi kàn jù sílé ìfẹsẹ̀pọ̀ mọ́ ohun tí ń ṣe. Òyìnbó wọn a máa ṣàwárí ara wọn lórí gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe láyé. Ìgbà tó òyìnbó sọmọ ní Ronaldo, aláwọ̀ dúdú ló sì mẹ́kọ tó dùn fẹ́ sọmọ. A máa gbọ́ good luck, gold, Bùsáyọ̀, Àwọn ẹ̀kọ́ rìgìdìrìgì Olúwa Tóyìn dára sí mi, tèmi lèyí, ọpẹ́ wá mi wá. Kábíyèsí òyìnbó lè wò sùsù kọ́sọmọ rẹ̀ ní stone òkúta, yóò sì ní àlùbáríkà. Tí good luck yóò tún máa ṣiṣẹ́ lábẹ́ stone. Yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Àní kí ni túmọ̀ Ronaldo? Ẹ bá ń sọ túmọ̀ rẹ̀, ẹ̀yin tó yẹ kéwèé. Àní ẹ bá ń sọ túmọ̀ Ronaldo. Kí ni jẹ́ Messi? Messi tàánú ọ̀tọ̀ o. Messi tèyí tí ń gbá bọ́ọ̀lù, ẹ bá ń sọ túmọ̀ yìí kọ́ rẹ̀ kí n gbọ́, mo fẹ́ gbọ́. Òyìnbó àmọ́ asọmọ ní ráìsì, ráìsì wọn asọmọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ máa lọ wo gbogbo ẹ̀kọ́ táwọn èèbó ń jẹ́, ó pè mí gan, ó pè etí. Àbábá tẹ̀ jẹ́ kó àwọn ọmọ Chinese yẹn ní chinchan tọ̀yìn tàǹtún, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n yé wọn lédè wọn. Ìwọ tó sọmọ ní Olúwa Tóyìn, ó ti mọ̀ pé ìrònú tó rò débi tó fi lólúwa Tóyìn yẹn, ọ wà ara gàbo ọmọ yẹn tó fi jẹ́ pé ẹnu ọpẹ́ rẹ̀ kò ní kan sọ́dọ̀ èṣù. Torí ńgbà bá pè yàn ní good luck, tá a kọ́ ọmọ ní good luck tí ń so bàtà káàkiri, ẹ má bínú, ẹ̀yin sún mi ká o. Ẹ gbọ́. Tí Ọlọ́run bá kọ pé àárọ̀ ọjọ́ ló lówó, kò sẹ́ni tí ó yẹ, ẹnìkan ò sì lè gbà á lọ́wọ́ rẹ̀. Tí ẹ bá ti sológo àárọ̀, tó bá jẹ́ ológo ọ̀sán ni ọ́, ó ti fi gbogbo ọjọ́ ayé rẹ̀ sáré, ó ti wẹsẹ̀, ó ti wẹ gbogbo ẹ̀ tí ò ní bọ́ sí ọ̀sán yẹn. Ẹlòmíràn mọ̀ yàtọ̀ láàrin àárọ̀, ọ̀sán, alẹ́. Àárọ̀ ẹ̀dá òun nígbà ọ̀dọ́, ọ̀sán ẹ̀dá òun nígbà tí òwò náà ti tọ́jọ́ orí ti fẹ́ máa tó ti fẹ́ máa gòkè kọjá 40, 40 years níjẹ́ bẹ́ẹ̀ o, tí wọ́n gan ti lè máa tọ́ka pé ilé mi di méjì tí mo kọ́, ó di mẹ́ta tí mo kọ́, mo ti lo mẹ́tò mẹ́ta sẹ́yìn, ti lo mẹ́rin sẹ́yìn. Àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ̀dá ò gbọ́dọ̀ pàdánù rẹ̀ kó tó mọrú àdúrà tó máa gbà. Ẹlòmíì tí pàdánù ògo rẹ̀ kó tó di pé yóò fẹ́ fàdúrà rìtírìfù rẹ̀. Ṣé àpé bí sínú èèyàn bá sọnù, èèyàn á máa tètè máa rówó fi rìtírìfù ẹ̀, ṣùgbọ́n bí ògo bá sọnù kó tó rí rìtírìfù, àánú Ọlọ́run ló kù o. Ìwọ tó fẹ́ kí wọ́n búlọ̀kù ògo rẹ̀, tó o sì fẹ́ kí ògo rẹ̀ wọ voice mail, ìwọ fúnra ara rẹ̀ ó fún un ní password tó le koko. O sì gbọ́dọ̀ farabalẹ̀, má jọ rẹ̀ kàn ó tì ọ́ ní tìkùtì. Ọ̀rẹ́ ló ti ọ̀pọ̀lọpọ̀ tó fi fògo ara rẹ̀ tọrẹ o. Gbogbo nǹkan lọ́wọ́ orí ni, àyànmọ́ ni kádàrá, ohun gbogbo lọ́wọ́ orí. Ẹlòmíràn máa pé ìwé yìí ni ó London ló wọ́n lọ, Amẹ́ríkà ló wọ́n lọ, àhá, ọmọ bí orí rẹ̀ wà. Ibi tí ẹlẹ́dàá ẹni bá gbé ibẹ̀ là á gbé. Tí orí ẹ̀dá bá lọ àjò, tẹ́sí ọ̀bá lọ, ó rí ṣe lóòótọ́, ṣùgbọ́n èèyàn ní kọ́rọ̀ délé. Bákan náà bí ẹsẹ̀ ẹ̀dá bá lọ àjò, tí gbogbo ara bá lọ, torí ọ̀bá lọ, òun tiẹ̀ burú jù. Ẹ gbọ́ mi. Ṣùgbọ́n torí bá rájò, tẹ́sẹ̀ lọ, tí gbogbo ara lọ, ó rò pé wọ́n lọ́lọ́run dá orílẹ̀-èdè náà fún ni. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan máa lọ ní gbẹdẹmukẹ fún ọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ò béèrè lọ́wọ́ orí tí wọ́n fi ń bẹ́ lùdò. Àṣàṣà pé wọ́n ní ọjà yìí ń tà, ó kówó le, yọba rí pé òun jẹ gbèsè bọ̀. Kò béèrè lọ́wọ́ orí, kò béèrè lọ́wọ́ orí. Ilé tí ẹnìkan gbé tọmọ wọn ń kú, ìwọ lè gbé bẹ̀ kọjá pé ibẹ̀ lọ́nà rẹ̀ ó sì là. Bẹ́ẹ̀ ni a máa ṣàkíyèsí ni. Tó bá ń bá ọ̀rẹ́ rìn, gbogbo ọjọ́ tó bá wà lọ, máa ṣàkíyèsí ara rẹ̀, kí ni máa ṣẹlẹ̀.
Tó bá ń lọ àwọn àdúgbò kankan, mo ṣeré lọ, gbogbo ọjọ́ ọba sọ̀rọ̀ lọ báyìí, àpẹẹrẹ wo ni máa ń ṣẹlẹ̀? Èèyàn máa ń kíyèsára ni. Èèyàn máa kíyèsára ni. Gbogbo wọn a bá fẹ́ ṣe láyé, orí wọn ò ní takò wá o. Ẹ rí i pé àmọye ẹ̀dá ènìyàn lórí bá a ṣe gbogbo ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n pé àìkíyèsára ayé fún orí rẹ̀ ní wọ́n jẹ́, wọ́n forí rẹ̀ gbàbọ̀dẹ̀ fún ìṣẹ̀dá wọn ní gbàbọ̀dẹ̀ o.
Sígbà ọmọ awo kò ní ṣàìsọmọ awo. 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 Wá ire kùrùkùrù wá ire. Wá ire kùrùkùrù wá ire. Orí ọ̀tá mi lè dorí ẹran. Orí ọ̀tá mi lè dorí eku. Orí ọ̀tá mi lè dorí ẹja. Orí ọ̀tá mi lè dorí ẹyẹ. Orí ọ̀rẹ́ mi lè dorí ọ̀tá mi.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Kò sẹ́ni tó bẹ lọ́hùn kó má dáa fóun láyé. Ẹ̀yin ẹ máa ṣàkíyèsí. Tó bá jẹ́ pé ẹlòmíì orílẹ̀-èdè tá a ti bí, inú ìlú tá a ti bí ń bẹ̀ lókìkí rẹ̀ ó ti búyọ mbẹ̀ ní ògo rẹ̀ ó sì ti sọ̀rọ̀ sókè. Tó bá lo 30 ọdún, 30 years nílùú òkèèrè tẹ́ ń pè lábúrọ̀dù, wọ́n lè pè lágbolé wọn pé láwọ́jà ń wọ lọ́ba kan o, ìwọ ni oyè kan o. Oore fa ẹlòmíì wálé, òṣì á máa fa ẹlòmíì wálé, òṣì ò ní tọ́sàwà tọmọtọmọ, orí wo ní gbàbọ̀dẹ̀. Gbìyànjú kó ṣàkíyèsí àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn ohun tí jógo ẹni ọ bọ́lẹ̀ lọ́wọ́ ẹni, a gbọ́dọ̀ yàgò fún un. Àwa aláwọ̀ dúdú alẹ́mìí gbéraga púpọ̀. Tí ọ̀nà ilẹ̀ ẹlòmíì bá ti ṣí, yóò máa wá ku ẹnu níta gbangba ní àwa yìí. Ń bọ̀ làwọn ọ̀sáwó dé, òun sáwó 16. Bí òun rìn dé láyé kò sí nǹkan kan tó lè wọ́n tàǹbà fún ọ, wọ́n bá tàǹbà fún ojú rẹ̀ ọba wálẹ̀. Ìní mẹ́lòmíì tẹ́ ẹ fi sọ tẹ́ ẹ fi rí tí wọ́n máa tó kẹsì máa wò ó ti lówó rí o. Ìgbà tó wọ́n ń bẹ lọ́wọ́ èyí kò dé mọ́lẹ̀, kò dé mọ́lẹ̀ kó gbé rẹ̀ pamọ́ káyé ọmọ bàá rí. Kílọ̀bù ní kówó lọ ní ọmọ àgbàyàwó níyàwó. Òde tí wọn ò pè é sí ọba àwọn máa ń kára òpònú kò gbé rẹ̀ sápamọ́. Kówó yọ dalẹ́ mọ́ lọ́wọ́, kówó tọ́mọ, kówó tọ́yàwó, irọ́ ọtí ni ọmọ àrà fáwọn èèyàn. Ìṣẹ̀dá wo ní polúkúmọ̀ṣọ́ ló fi jẹ́ pé orí wa kò ní ṣalátakò wa. Ẹjẹ́ á máa kíyèsí àsìkò ọ̀la wa. Gbogbo nǹkan náà kọ́ lọ́wọ́ oṣó o, gbogbo nǹkan kọ́ lọ́wọ́ àjẹ́ o. Ẹ kíyèsára. Kílẹ̀ wí? Ẹ kíyèsára. Bákan náà orí ẹ̀dá, báwo ni wọ́n ṣe máa ń tu orí ẹni? A máa sọ lọ́jọ́ iwájú. Bí wọ́n ti máa ń tu orí, a máa sọ lọ́jọ́ iwájú. Tó kò ní jùlọ báyìí lóní mọ́ńbé. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group ọ̀fẹ́ di. Ọ̀nà méjìlá ti lè bá mi pàdé lórílẹ̀‐èdè Benin àti orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn ni mí, ṣùgbọ́n ìlú Ìkòròdú ni mo fi ṣe bùgbé lẹ́kọ̀ọ́. A kì í bá àmọ́ ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín àbí ẹ fẹ́ tọ́jú àrùn ara léè tọ́jú mọ́ ewé àtegbò, ẹ kàn sí wa. Ẹ̀yin ẹ kàn sí wa, á dà yín lóhùn. Àmọ́ ẹ bá bẹ̀ wá ní àbá yín béèrè lórí ìrìn àjò yín, owó lẹ́sàn kì í ṣọ̀fẹ́ o. Ẹ̀yin tó bá jẹ́ pé orílẹ̀-èdè Benin lẹ ti fẹ́ kàn sí mi, tẹ́ bá ti pe nọ́mbà Nàìjíríà tí ò lọ, ẹ pè ti orílẹ̀-èdè Benin yóò lọ. Tí má ti kúrò lórílẹ̀-èdè Benin, tẹ́ bá pe ti orílẹ̀-èdè Benin tí ò lọ, ẹ pè ti Nàìjíríà. Ọ̀yá, ẹ mú gègé yẹn ẹ já kọ́. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní ti Nàìjíríà: +234803298 3298, +2348032983298. Ìyẹn jẹ́ àkọ́kọ́. +2348089038658, +2348089038658. Ẹ̀kẹta, +2348133155111, +2348133155111. Ọ̀yọ̀kùtù orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Ẹgbàá kejì sí, +22954651929, +22954651929. Tó adára fún wa o, kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Adára fún wa, kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ dábẹ́ wa lókè òkú, ẹ bá bẹ̀ wá sí, àbá yín ṣiṣẹ́ yín. A sì bá yín skéèlì àgbẹ̀ fún DHL yọkàn yín lára àmẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Adára fún wa o. Ayé wa kò ní yẹ ẹlẹ́mọ̀ gbogbo wa lọ́wọ́ o. Mo ta fẹ́lẹ́ lédùn ọ̀ ṣe. Òjò kí rọ̀ kọ́tà sí ilẹ̀ olóore gbogbo wọ̀ ní fún wa rò. Ire o. Ire o. Ire kàbìtì nílé gbogbo wa o.
Àjò nínú